John Tuaye. John Tuaye. This na just name O. Word Ibaka Maburu Nest. By the authority bestowed in me, I hereby open this rugged jojo. John Tuaye.
Ajon Tuai, Ajon Tualari, Ajon Watue. This is the rugged voice of Wadi Baka Maburu Nest Musa Kali. By the power and authority invested in me, I hereby open this Jojo ground in the name of Jaku. We shall fly safe. We shall continue to use the skull of the black house to drink your water. And for those of Moleye dey touch computer, we go hammer in the name of Jaku. Ajon Watue.
Ajon Tuaye, Ajon Tuaye, Ajon 1 2. This is the voice of Wadi Baka Maburu Nest HS name TJ. All birds are highly rugged. By the power confided in me, I hereby open this rugged jojo. Maburu shall fly safe. Ata.
Ajon Tuaye, Ajon Tuaye, Ajon 1 2 8. This is the voice of Wadi Baka Maburu Rugged Nest, HS name Flyboy. Today goes, tomorrow comes. Tradition of the past remains the present. No bird soars too high if he soars with his own wings. The bird who dares to fall is the bird who learns to fly. I wish we had all been birds instead. You were born with wings, why prefer to crawl through life? There is no limit to what you can achieve. Successful, not stressful. Àbúrò ní bàjẹ́ o. Ajon Tuaye.
Ajon Tuaye, Ajon Tuaye, Ajon 1 2 8. This is rugged voice of flying back on Maburu Nest, HS name Cass. All birds are highly rugged. You really don't get to know how high you can fly if you don't spread your wings. But in the waves of change, we'll find our true direction. All birds are highly rugged, we shall fly safe. Attack. By the power and authority invested in me, I hereby open the spiritual jojo ground. Maburu shall fly safe. Attack.
Ooh, na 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 na. Ẹlẹ́yẹ inside my boro, inside my boro. My boro next attempt, Reggie. Ah, ó lọ fà ó. No be lie. Àṣà màmí ké kówé màmí ké. Flying Ibaka Maboro, HS team cast. Àṣà kò mọ̀ pé kówé mi wò kú. Gani flying ostrich Maboro next. Ìbẹ̀rù kò jẹ́ kọ́mọlé òwe pọ́n o. Ah, ọmọlé ìwé Fatisha lẹ́rù ya. CBNG 1 Maboro next. CB àṣà ń ké kówé mi ké. Pablo NG3 Maboro next. Àṣà kò mọ̀ pé kówé mi wò kún o. Kòwé ní ò mọ̀ pàṣà nẹ̀ ń wò ń o. Zido Flying FC 1 Maboro next. Olómi ìbẹ̀rù kò wá jẹ́ kọ́mọlé òwe pọ́n rárá o. Ferragamo Flying FC 3 Maboro next. Ọmọlé ìwé Fatisha lẹ́wùyà o. Túndé Flying FC 4 Maboro next. Burú o, ọmọ ẹlẹ́yẹ. Anytime wey we dey sleep, Flying Eagle 1 Maboro next. Interesting J. JJ tàwí àbá o. Soda ake mosquito, e no go suckling our blood. A1 Flying Eagle 2 Maboro next. Anytime wey we dey sleep, GT Flying Eagle 7 Maboro. JJ tàwí àbá o. So that ake mosquito Wasiu Eagle 11 Maboro. E no go suckling our blood. Iṣẹ́ ló ṣùpá ń ṣe lọ́rùn o. Kó tó jọba ìràwọ̀. Àlejò Eagle 14 Maboro. Iṣẹ́ lóṣù pàṣẹ lọ́rùn o. Kó tó jọba ìràwọ̀ àríṣe Flying Eagle Maboro, nítorí pé afẹ́fẹ́fẹ́ ló kó èèmọ̀ kan gí oko lálù. Àbókí Flying Eagle Maboro, ìjọ ń jàjàjà bómìnú, àgbọn ò ṣe é dànù, kò má yé ọmọ adarí o. Owó làbí pẹ̀ka wá máa bóró. Ẹyẹ ń bọ́ lọ́wọ́ bá ṣe lókè. Tó bá ṣọmọ ènìyàn kọ́. Tó bá jẹun tán fọwọ́ lójú ọ̀run ni. High spirit pẹ̀ka tún máa bóró. Painkiller pẹ̀ka three máa bóró. Iṣẹ́ ló ṣùpá ń ṣe lọ́rùn o. Kó tó jọba ìràwọ̀. Àgbàmúréré kò dáa rárá. Flying pẹ̀ka seven máa bóró. Ẹ̀yẹ máa jẹyẹ lọ. Collins flying pẹ̀ka eight máa bóró next. Àgbàmúréré o. Oh. Scott flying pẹ̀ka máa bóró. Ẹ̀yẹ dẹ̀ jẹyẹ lọ o. Ẹ̀yẹ dẹ̀ ń gbẹ̀yẹ fò torítorí. Parọ́tọ́ máa bóró HS Chase. Ẹ̀yẹ dẹ̀ ń gbẹ̀yẹ fò. Tàpá tàpá. Lékeleke kárelé o. Uduka double tone parrot maboro parrot maboro. Ẹyẹ kò màmá kú o. John flying go for maboro. Ìbáka ló rán mi wá o. Tómi flying go five maboro gbogbo Australia. Ẹyẹ sòkúta láyé o. Kàbáṣi 420 flying dove eight maboro. Ìyẹn gangan ni ojú mi rí. Lọ́jọ́ initiation mi o, no case flying dove maboro. Ìyá gbọ́dọ̀ gbọ́ o. Border boy flying dove maboro. Bàbá gbọ́dọ̀ gbọ́ o. Ẹ̀kọ́ wọn flying bird HS Gideon ọ̀gẹ̀dì sparrow maboro. When I remember double morozoto oh. Rugged the peacock maboro HS mayor. I remember fucking Alaja o. Pelican HS Sami lékeleke kárelé o. Ẹyẹ sòkúta láyé o. Ṣìgó òbóbò afọbajẹ gbogbo Kútọ́nù. Wọ́ọ̀dì bákà òbóbò èyí oníyọ̀ òbóbò wọ́ọ̀dì bákà òbóbò. Gbígbé ò mà ní gbé sóko wá nǹkan jẹ. Bẹ́yìn bá rájò ẹ̀yin yóò padà bọ̀ wá sílé. Ẹ oyè yìí máa ń mí o. Elvis Pioneer Ìbáka Maboro. Oyè yìí máa ń mí o. Dàmóṣe Pioneer Ostrich Maboro. Ṣebí bàbá olóyè lẹ́ńkùlé ló pè mí pé kémi wá joyè. Bàtólà Pioneer NG Maboro. Oyè yìí máa ń mí o. Kórèdé Pioneer NG Maboro. Oyè yìí máa ń mí o. Yé oyè yìí máa ń mí o. Second regime, unity regime. Ṣebí bàbá olóyè lẹ́ńkùlé ló pè mí pé kémi wá joyè. Owó la bí adé orí ọ̀kìn wọ́ọ̀dì bá ká máa bóró. Oyè yìí máa ń mí o. Ojúmọ́ ti mọ́ solution wọ́ọ̀dù ostrich máa bóró. Ojúmọ́ ti mọ́ ẹyẹ nílẹ̀ yìí o. Ojúmọ́ ti mọ́ ẹyẹ dẹ̀ngbẹ́yẹ fò. Jẹ́kọ́mọ́ regime, third regime, HS Bitalio wọ́ọ̀dì bá ká máa bóró. Ojúmọ́ ti mọ́ General Muri wọ́ọ̀dù ostrich máa bóró jẹ́kọ́mọ́ regime.
Ojúmọ́ ti mọ́ ẹyẹ nílẹ̀ yìí o. Crazy A wọ́ọ̀dù ẹ́ńjì Màbóró. Ojúmọ́ ti mọ́ ẹyẹ ti gbẹ́yẹ fò. Ghost wọ́ọ̀dù ẹ́ńjì Màbóró. Ẹyẹ àtàtà, ẹyẹ àtàtà. Sọ̀nẹ́pà wọ́ọ̀dù ẹ́ńjì Màbóró. Ẹyẹ tí fò lókè lókè o. Wàá bà lé mi o. Ojúmọ́ ti mọ́ ẹyẹ dẹ̀ gbẹ́yẹ fò. Skinny wọ́ọ̀dì bákà Màbúrò fourth correction regime. Ẹyẹ tata, ẹyẹ tata. Jébọ̀ wọ́ọ̀dù ostrich Màbúrò. Ẹyẹ tí fò lókè lókè o. Muye wọ́ọ̀dù ẹnjí Màbúrò. Ẹ bá mi kí Two Chains wọ́ọ̀dù FC Màbúrò. Wàá bà lé mi o. Ojúmọ́ ti mọ́ ẹyẹ dẹ̀ ti ríre o. Inside Màbúrò ẹlẹ́yẹ bá a kó wúra sẹ́nu sọ̀rọ̀ fẹ́lòmíràn kò mọ̀mọ́ ní pé kó gbọ́. Ẹ bá mi kí TJ wọ́n di bá ká Màbúrò elevating regime pivot wọ́n di ostrich Màbúrò elevating regime ni mo fi sọ wípé bá a kó wúra sẹ́nu sọ̀rọ̀ fẹ́lòmíràn kò dẹ́ni pé kó gbọ́. FBC wọ́ọ̀dù ẹ́ńjì Màbúrò ọmọ ègbé ni wọ́n. Wọn kò ní ṣàlàyé parun. Louis wọ́ọ̀dù igun Màbúrò bá a kó wúra sẹ́nu sọ̀rọ̀ fẹ́lòmíràn kò mọ̀mọ́ ní pé kó gbọ́. Flyboy ó lẹ́nu wọ́n di bákà Màbúrò òun ló gbélé fún cash. American boy ìwà lọ lówùrọ̀ ìwà dé lálẹ́. Flyboy wọ́n di bákà Màbúrò ìmọ̀ mi yé ay wọ́n di ostrich Màbúrò ìmọ̀ mi yá o. FBC wọ́n di ẹ́ńjì Màbúrò ìmọ̀ mi ẹlọ́dún o. Lion mo kí ẹ wọ́ọ̀dù FC Màbúrò survivor regime ìmọ̀ mi yá o. Yeah. Owete mate somebody. Somebody. Ishaki abuna garira. Ìmàmí ẹlọ́dún o. Ìmàmí ẹlọ́dún rẹpẹtẹ. Ẹlẹ́yẹ inside Maboro. Maboro at 10. Anything you wanna do, let's follow our side. Secrecy, autocracy, discipline, brotherhood. Oh na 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 na. Ẹlẹ́yẹ Maboro at 10. Happy anniversary. Where you dey now? Flying back at Maboro, HS Cars. Alongside Gani, flying ostrich, Maboro next. Let's go there. Some better ceiling bed, some better flying bed. My brother, which one you be oh? Ceiling bed na shele bed, flying bed na moving bed. The two no dey do the same thing. No be lie. Ẹlẹ́yẹ Màbúrò, òní lọ́jọ́ pé, ké òní lọ́jọ́ pé o.
Kí ẹ dọ́ba, àkàtà náà tòótọ́, àkàtà náà tòótọ́, àkàtà náà tòótọ́, holy water bíríkì o. One day, one day, dem go kpain. Bukania sí lọ, Paretina sí dog. One day, one day, dem go kpain. Iyo, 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 eh, ah, ah. Iyo, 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 wọ́n mi ṣe wọ́n wọ́n, wọ́n mi ṣe wọ́n wọ́n, wọ́n ṣe wọ́n wọ́n. Kòńdó, kòńdó, wọ́n ń ta búrẹ́dì, wọ́n mi ṣe wọ́n wọ́n. Jẹ́ ti rí ẹ dó, domi, domi, do. Jẹ́ ti rí ẹ dó, domi, domi, do. Òbò rẹ̀ wù mí o, domi, domi, do. Ọyàn rẹ̀ wù mí tẹ́ o, domi, domi, do. Bóyá jẹ́ ti rí ẹ dó, domi, domi, do.
Fìkì fàkà.
Domi, domi, do.
Fàkà fìkì.
Doromi o, domi, do. Ẹlẹ́màbóró àtẹ. Àwa ò nírun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Àwa lọ lówùrọ̀, àwa dé lálẹ́. Ẹlẹ́yẹ Isa Maburu. Báwo ò bá dé lálẹ́, a lọ klọ́ọ̀bù ni. Yeah. Àwa lọ klọ́ọ̀bù ni o. Ẹ̀fọ́ Musa kú o, ẹ̀fọ́ Musa kú ká jèrè ẹyẹ. Ẹ̀fọ́ Musa kú o, ẹ̀fọ́ Musa kú ká jèrè ayé ilé. Dáínà, ah, dáínà, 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 dáínà. I never see Saku, I never see Saku wey be like. I never see Saku, I never see Saku wey rugged pass. Dáínà, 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 dáínà. Dáínà ti kú o, wọ́n ti sin o, ó ti kú tipẹ́, wọ́n ti sin o, dáínà. Ẹ kí máa kà sí o, you no go follow o. Flying back Amaboro, they just in cars. Ẹ kí Gani o, flying ostrich Maboro. Ẹ kí Mike CB o, flying NG Maboro. NG wa Maboro, you no go follow. Ẹ kí my Pablo, NG3 Maboro. Ẹ kí my Sido, FC1 Maboro. Ferragamo, FC3 Maboro. Túndé Olómi, FC4 ní Maboro. Orí ẹ wà níbẹ̀, ẹlẹ́dàá máa sùn o. Oya o for Oscar o aya. No be lie. B for Bravo aya, I for Indo, Obi na Obi o. Sí olelelele, sí olelelele, ọmọ no be joke o, na serious case o. You can see my brother, you come dey tell me say na joke o. No be joke o, na serious case o.
FCC double tó dé gbogbo kòtù orí ẹ̀ wà ń bẹ̀.
Àṣà ń ta ní gbangba oko, àṣà ń ta ní gbangba oko. Nana, àṣà ń ta ní gbangba oko, èé o, àṣà ń ta ní gbangba oko. Ẹ kí máa jẹ o, ìgùn wánú máa bòrò.
Fly today o, come fly today. Anything you see o, na your own. Anything you hear o, na your palava. Whether bad or good o, na your own. Whether good or bad o, na your palava. Okokoko akakaka. Akakaka okokoko. Okokoko akakaka. Akakaka okokoko. Àjùjọkúnlẹ̀ àjọjẹ nkọ́kọ́ ní ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn o jẹ́jẹ́ fẹ́nìkan jẹ́ nìkan lọ. Owó làbí pẹ̀ka wọn máa bóró flying. Lóòótọ́ la jíjọ kúnlẹ̀ àjọjẹ nkọ́kọ́ ní ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn o jẹ́jẹ́ fẹ́nìkan jẹ́ nìkan lọ torí pé ẹ gúnugún ìyẹn ń tàn wáyé àkàlámágbó ìyẹn láwo òde ọ̀run ṣèbí ó ní ohun tágbé ń wá ká tó fi délẹ̀ àárò ó ní ohun talùkù wá kiri tó fi délẹ̀ òsùn o ó ní ohun tí lékelèké ń wá tó fi délẹ̀ fún ó ní ohun tí mò ń wá kiri ẹlẹ́yẹ tí mo fi pàdé kásì o ará mi ẹ̀gbọ́n mi yé àgbájọwọ́ la fi ń sọ̀yàwó àjòjọwọ́ kan ò gbẹ́rù torí o ẹ jẹ́ ká fìmọ̀ kan ṣe o àkàbà fara tilẹ̀ bẹ́ẹ̀ fara tó kó.
Owó làbí máa bóró, wọ́n rí bákà máa bóró.
Kòwé o, kòwé. Kòwé o, kòwé. Ẹyẹ mọ̀ mi ké lálẹ́ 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 lálẹ́. Ẹyẹ mọ̀ tí ń ké lóru o. Flyboy wọ́n di bákà máa bóró gbogbo Amẹ́ríkà ẹyẹ èsì ẹwà kọ́sọ̀ fọ́mọ aláìgbọràn tó bá dogun ṣó lè dúró tó bá dìjà ṣó lè jà bá òrígùn àwòṣẹ bọ́ bá òrákàlà òṣòro bí ó sì bá kà kò sí initiation. Cass flying bákà máa bóró àṣà ké kòwé mi ké àṣà kò mọ̀ pé kòwé mi ò kún o kòwé kò mọ̀ pàṣà ní ń wò ń wò ìbẹ̀rù kò jẹ́ kọ́mọlé òwe pọ́n rárá ọmọlé ìwé fatíṣàlẹ̀ òyà o yé wo mi yé wo mi yé wo mi yé wo mi àkè má bòrò yé wo mi bùkà má bòrò yé wo mi bó ṣe ń wo mi ló ń dùn mí gan. Ìpìlẹ̀ tí jẹjẹ filílẹ̀ léyìí tí bá ká má kóró ìtàn o. Kọ̀wọ́n kan máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ o, ó dúró lórí kí máa bòrò. Ìbáka ìbáka kẹyọ ògógó kẹyọ àti fi báńgò lè ẹ̀jí mi lọ́wọ́ àti fi wọ́tà lè ẹ̀sìn mi lọ́wọ́. Sẹ̀rẹ̀ àwọn ikú àwọn yẹn rí létí sẹ̀rẹ̀ àwọn pẹ̀ka yẹn gbowó èrè ṣètìrá àwọn pààrọ̀ àwọn yẹn jọjọ o fẹ́ra wọn dókù yẹn sí kí ọ.
Sido Maboro, Maboro 2022, LFC 1 Maboro, ẹni tó bá bẹ́ ó máa kú. Maboro 2022, Maboro àtẹ, clear.
Torí yé màmọ́ yé màmọ́ yé mọ̀ o. Yé màmọ́ yé màmọ́ o. Orí ló mọ̀ yé o. Orí ìyá ti pè mí o. Tí bàbá ti pè mí o. Ṣẹ́yẹ pè ẹ́ o. Ẹyẹ pè mí o. Tẹ́yẹ bá ti pè ẹ́ o. Jáde síbi kò wá sọ o. Sùnmọ̀ bí kò wá sọ. Owó lábì màrí o. Bẹ́ẹ̀ka máa bóró màrí o. Orí ẹ wà níbẹ̀. High spirit màrí o. Bẹ́ẹ̀ka tún ní màbóró. Orí ẹ wà níbẹ̀ o. Bẹ́ẹ̀kìlà màrí o. Bẹ́ẹ̀ka tìrì màbóró. Orí ẹ wà níbẹ̀ o. Ẹ̀kí kò dára rà o. Bẹ́ẹ̀ka sẹ́gun màbóró. Orí ẹ wà níbẹ̀ o. Òmẹ́kọ́lì sìrè o. Bẹ́ẹ̀ka etí màbóró. Orí ẹ wà níbẹ̀. Ejẹ́ni Scott màrí o. Bẹ́ẹ̀ka 50 màbóró.
Baka Maboro. Jealousy, jealousy, oh, jealousy dey kill. Look your back, dem are watching you. Look your front, dem are watching you. Look your right, dem are watching you. Look your left, dem are watching you. Oya, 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 su ẹgbẹ́. Oya, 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 na pako. Oya, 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 su ẹgbẹ́. O ma iye Lord, o ma iye Lord, o ma iye Lord. We are flying today, we are flying again, yo. We are flying again, yo. We are flying again. Ẹlẹ́yẹ flying to success. Solution. What do ostrich Maboro unity regime? Nítorí pé Pope for Rome o, Ìmáàmù for Mecca o, Bishop for London. Ẹlẹ́yẹ Maboro is another challenge yo, another challenge yo, is another challenge yo, double double challenge yo. Jẹ́ kọ́mọ̀ third regime inside Maboro. Peter Leo, oh my brother, wetin we dey do o? Na ẹyẹ we dey do. No friend, no foe, na ẹyẹ. Peter Leo, what the back Maboro? No be lie. Oh my baka, wetin we dey do o? General Muri, wetin we dey do o? What do ostrich Maboro? Crazy A, Crazy A, wetin we dey do o? What do NG Maboro? Oh my gosi, wetin we dey do o? What do NG Maboro? Sonepa, wetin we dey do o? What do NG Maboro? No friend, no foe, na ẹyẹ. Correction for regime inside Maboro. Abakaya, Abakaya, Abakaya. Abakaya to my rugged brother. Abakaya Maboro, Abakaya Mozina. Supreme never fail you. Skinny never. What the baka Maboro? Correction regime at fourth regime. Abakaya, Abakaya, Abakaya. Abakaya to my rugged brother. Abakaya Maboro, Abakaya Mozina. Supreme never fail you. J-boy, what do ostrich Maboro? Ni mo fi sọ yí pé ẹlẹ́yẹ tí ń gbẹ́yẹ fò. Ẹyẹ èlébé tí o táwa bá ti ríra wa kí àmì ayọ̀ mọ́ra wa ní o. Múyé wọ́ọ̀dù ẹ́ńjì inside Maboro correction regime. Ẹlẹ́yẹ tí ń gbẹ́yẹ fò. Ẹyẹ èlébé tí o táwa bá ti ríra wa kí àmì ayọ̀ mọ́ra wa ní o. Wọ́ọ̀dù FC Maboro HSA to change correction regime ni mo fi sọ yí pé kiri jojo, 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 kiri jojo. Ìjójó tí wọ́n ń wí ó dá lórí Maboro, Maboro next year happy center ní ìbáṣe. Kiri jojo tí mò ń wí, kiri jojo pákó lani, kiri jojo abakaya, kiri jojo, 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 kiri jojo. Elevating regime. World Ibaka, HST TJ inside Maboro ni mo fi sọ yí pé come buy me Versace o, come buy me blue beret o, come buy me yellow osi o. I wanna can go inside Maboro. Ibaka ṣe you dey hear? Come buy me Versace o, come buy me blue beret o, come.
One for that matter. Iyo, iyo, iyo. Survivor regime no be lie. Ẹ bá mi kí Flyboy wọ́ọ̀dì bá ká máa bóró. Òun ló gbélé fún cash. Compulsory one for that matter o. Compulsory one for that matter o. Iyo, iyo, iyo. Iyo. Torí àlọ́ afẹ́ yìí ọmọ ní káwa kú. Aláàfẹ́ jẹ́ aké òní káwa rárá. Ṣòdì ìgbà tí àké bá wá ṣàyíwá mọ̀ lé wa ní. No price, no pay, na wrong go dey aláwa o. Ay wọ́ọ̀dù ostrich maboro. Nana ẹlẹ́yẹ ní sábàboro. Hsd cars flying back maboro. Orí ẹ o. Ẹ̀tẹ́ ti kẹ́kọ̀ọ́ mi ẹ̀yìn alábòsí ẹlẹ́yẹ. Máa gbọ́ ti Flyboy, wọ́n lọ sọ fún Kásì Bàkà. Dáńlá ṣe wọ́n mi fún elébèrè wo. No price, no pay, na wrong go dey aláwa o, aláfẹ́ eat, ọmọ ní káwa fò. Aláfẹ́ jẹ́ akin ọ̀ní káwa rárá. Ṣòdì ìgbà tí akin bá wá ń ṣàríwá mọ̀lẹ́ wa ni. No price, no pay, na wrong orientation. Ẹbí sí wọ́ọ̀dù ẹ̀jẹ̀ máa bóró survivor rẹ̀ jí. Lion mo kí ẹ, World FC wa máa bóró survivor rẹ̀ jí. Ẹ̀yìn á lọ lówùrọ̀, ẹ̀yìn adé lálẹ́. Nítorí pé ìràwọ̀ ló lójú ọ̀lú o. Ọmọ ẹlẹ́yẹ ìsá máa burú. Ọmọ ẹlẹ́yẹ ló lọ́jọ́ òní o. Ọmọ bùkà múra sí àlọ́ra o. Ọmọ pìsì múra sí àádì o. Ọmọ ẹlẹ́yẹ múra sí pàkúlà o. Ilé kòkó títa gbé ní àwa máa ti yégeyége níta o. Ayege ẹgbẹ́ ẹlẹ́yẹ o ayege. Kórèdé àlàyé ńlá ṣìkó gbogbo ní kínkí ẹ. Owó ọkọ̀ Súnmi Sọ́lá gbogbo Kútọ̀nù d'Amẹ́ríkà bí wọ́n bá lọ lówùrọ̀ ìwọ máa dé lálẹ́. Kórèdé iná ò ní tán wọ́ ẹ o. Èèyàn bàtólà pioneer ng maboro tóbílà. Èèyàn dàmóṣe pioneer ostrich maboro owó Kórèdé iná ò ní tán wọ́ ẹ o. Máa gbọ́ jẹ́kẹ́jẹ́kẹ́ ti fi díẹ̀ lélẹ̀ kó sì máa fún mi ní mọ́tò kan ṣó. Yé Kórèdé gbéra o, ṣìgó gbogbo gbéra o, ẹsìn mọ́sínà gbéra o, vampire gbéra o, kòtì ay gbéra o, ay confidence ṣògo studio gbéra o, ṣògo super over gbéra o, Olúṣọlá gbéra o, bẹ́sì òrè ló pé Olúṣọlá, oh my brother gbéra o, ìyàló 19 Pétérù gbéra o, Pétérù Jakarada, pioneer Amod fresh, pioneer Amod FPC gbéra o, wọ́ọ̀dì bákà Amazonia, oh my brother gbéra o, Tíbáyì bákà gbéra o, Kéjì Malenia gbéra o, oníyàwó gbogbo gbéra o, Jẹ̀ǹdọ́ Malenia gbéra o, Jẹ̀ǹdọ́ òpépè Scobido pépè gbéra o, owó ìbázóníà Sonia Tirabo gbéra o, Tirambo, oh my brother gbéra o, ẹyẹ ṣàǹgbóhùn ẹyẹ o, ẹ̀ẹ́dẹ̀ dákun gbéra o. Ni mo fi sọ yí pé I like am, I say me I like am o. I like am, I like am o. Torí pé me I like am ẹyẹ, I love to be an elot. Everything e dey for my next yo. Make we join hand and make it my bro better. I love Confa, I no go lie. Na inside am, I go live am. Success I never.
Lord, Ajonte, Ajonte, na him we dey sing. When I dey for flight, my brother push me. I struggle, I stagger, I shake ẹlẹ́yẹ water. I flap my wings, I begin to dey fly. Ajonte, Ajonte, na him we dey sing. Ọmọ ẹlẹ́yẹ join join. Yeah. Ọmọ ẹlẹ́yẹ o, ẹ wá rẹyẹ màbòrò, ẹrẹyẹ mọ̀sínà o, ẹ wá rẹyẹ òbòbò, ẹrẹyẹ àkókò, ẹ wá rẹyẹ ìrókò, ẹrẹyẹ lẹ́bòní o, ẹ wá rẹyẹ màókàní, ẹrẹyẹ òpèpè o. Tèmi bá ń kó ní má bòrò tí mo sọ pé àbákàyà tó sọ fún mi pé ẹ lọ́dún máa yá jìmọ́ rẹ ni o. Mo lọ́mọ màmá mi ni, ọmọ bàbá mi ni, jọ̀njọ̀n ẹjọ́ wọn kan nítorí ó di wẹ́rẹ́ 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 ẹsẹ̀ yẹ nílé mi o. Ó di wẹ́rẹ́ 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 ẹsẹ̀ yẹ nílé mi. Ìbùkún wọ́n di bákà òbóbò òkò USA bá mi tọ́jú flyboy dáadáa. Wọ́n di bákà màbúrò nínú Amẹ́ríkà bẹ́yìn bá lọ lówùrọ̀ ẹ̀yìn adé lálẹ́. Ó di wẹ́rẹ́ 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 ẹsẹ̀ yẹ nílé mi o. Ó di wẹ́rẹ́ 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 ẹsẹ̀ yẹ nílé mi. Ẹ bá mi kì í pa gbogbo Islander o. Àrètí nànà rẹ́bù. Ẹ bá mi kí ọ̀sà ike wọ́ọ̀dù ikú òbòbò. Fọ́mà ó tún súnmọ́ fẹ́. Ẹ bá mi kí ẹ̀rì kejì wọ́ọ̀dù ẹ̀jì má bòrò. Àǹdí kò sí ìgbẹ̀lẹ́bù wọ́ọ̀dù ẹ̀jì má bòrò. Kèsìyé wọ́ọ̀dù ẹ̀jì wọ́ọ̀dù ẹ̀jì ní má bòrò. Ẹ bá mi kí kèsìyé o. Múyé wọ́ọ̀dù ẹ̀jì ní má bòrò. Ẹ bá mi kí múyé o. Òdi wẹ́rẹ́ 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 ẹsẹ̀ yẹ nílé mi. Nítorí pé ọmọ I no too dey show, I no too dey palantia. Èmi ni ráàpù ọmọọba kò fọ́, àwa ni ráàpù akọrin ọlọ́ba. Torí pé fínífíní apá mi ọ̀tún, ìgbà òbí ìfinijẹ lelelele fínífíní apá mi òsì o. Ìgbà òbí ìpanijẹ ṣẹwárí má fún má fún ríngìdì yẹn, ìyẹn ló ti nú àkókò wáyé o. Ìgbà àtàrè ni mo ń jẹsẹ́, àwa ni ráàpù akọrin ọlọ́ba. Akọrin ọlọ́ba. Anytime wey we dey sleep, jeje tari rapa o, so that ake mosquito e no go suck in our blood. Anytime wey we dey sleep, jeje tari rapa, so that ake mosquito e no go suck in our blood. Wọ́n pè rí wa, we are flying to the ẹlẹ́yẹ o. Wọ́n pè rí wa o, we are flying to the ẹlẹ́yẹ o. Àké pè rí wa, we are flying to the ẹlẹ́yẹ o. Òkà ń pè rí wa o, we are flying to the ẹlẹ́yẹ o. Wọ́n pè ẹyẹ ilé, wọ́n pè ẹyẹ ilé, wọ́n pè ẹyẹ ilé, wọ́n pè ẹyẹ ilé, wọ́n pè Maboro, wọ́n pè Mọ̀sínà, wọ́n pè Òbòbò, wọ́n pè Ìrókò, wọ́n pè Maogani, wọ́n pè Lẹ́bòní, wọ́n pè Mazonia, wọ́n pè Magilonia, wọ́n pè Akoko, wọ́n pè Níyọ̀ṣe, wọ́n pè Arére, wọ́n pè Òbèṣe, wọ́n pè Takarada, wọ́n pè Nísìdá, wọ́n pè Ọ̀dọ́nẹ́s, wọ́n pè Òpèpè, wọ́n pè Togoyaro, wọ́n pè Baoba, wọ́n pè Abúra, wọ́n pè Ògìgẹ̀ o, má ìyẹn lọ, you are ever rugged, iyo, iyo, iyo. Iyo, iyo.
Lélelélé wálé o. Wàlélélélélé wálé o. Wàlélélélélé wálé o. Ẹ kì í my toast bread. Flying baka ó ṣe o. Bẹ́ẹ̀ náà mo bóbó. Wọ́n di baka òbóbó. Covenant Mozina. Flying baka Mozina o. Ẹ kì í my Jasper. Wọ́n di baka Okines. Don Blue Iroko. Orí ẹ wà níbẹ̀ o. Stanky Maboro. Kẹlẹ́ Damasun. Larry Awines. Flying Baka Awines. Austin Otu Mazonia. Claro Opepe. Small Police. Flying Baka Paikosi. AY Confidence. AY Obobo. Vampire Obobo. Ọ̀tẹ̀gà Mọ̀sínà o. Wọ́dì Bàkà Mọ̀sínà. Orí ẹ wà níbẹ̀. Gifted Mọ̀sínà. Gifted. Wọ́dì Bàkà Mọ̀sínà o. Lion Obeshe. Wọ́dì Bàkà Obeshe. Mọ̀ṣọ́ Obeshe. Ẹ̀sìn Obeshe o. Ẹ kì í Ṣáídì. Ẹ bá mi kí wọn. Ṣáídì Oṣó. Ọdún ẹnjí Mazonia. Alájí Bọ́bí Ìrókò. Ẹ kì í yá wàhálà ló ṣe. Michael Scott. Michael Scott. Ẹ kí my pounce. Èèyàn Michael Scott. Èèyàn Sidoniyo. Sido Maboro. Kẹlẹ̀ Damasun. Ọlábílà Maboro. Bọ̀bọ̀ Maboro. Bíọ́lá Abẹ́niyo. Jésù Owóró. Jésù Ìwáyà. Memphis Lion. Flying Baka Mazonia. Bajudu Mazonia. Bajulu. Orí ẹ wà níbẹ̀. Sly Mazonia. Mo gbé kẹlẹ̀ Damasun. Sido lónìí kìyìn o. Olómi Maboro wà lélẹ́lẹ́lẹ́lẹ́ wà lé o. Rest in peace, Ejestin Khalifa. Ó ń dùn mí gan-an létí FC Maboro, Ejestin Khalifa. Nǹkan tó bá ń jẹ lọ́rùn ni kó máa bá wọn jẹ o. Rest in peace. Ni mo fi sọ igbe. Wo ó jẹ́kẹ̀ ṣàánú. Ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní sí rẹ. Nítorí pé òjò ṣúta láìṣú òjò àgbàrá tó lágbára. Ah. Mo fẹ́ sáré wọlé àsìmẹ́ni wọ́n kọ́ wọn kò ṣílẹ̀kùn. Wọ́n pé kágbára máa wọlé kẹrù gbogbo tó jọ wọ́n lójú lọ. Àdẹ̀bí borí mi bá burú, orí mi bá burú. Àdẹ̀bí tọ́pọ̀lọ́ mi bá sọnù ní máa tún fọ̀rọ̀ mi dá wọn. Ohun tí mo jìkì lálábàárò ló mú mi ṣàdìọ́ o.
Déomi àṣà ìrẹsì.
Máa ṣàìgbọ́rọ̀ sí mi ọmọ rẹ lẹ́nu o.
Na so, Maboro next attend. Anything you wanna do, follow the side. Secrecy, autocracy, discipline, and brotherhood. We shall fly safe. Ata.